TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ti sọ̀rọ̀. Ó lóun wà nílé ẹjọ́ lónìí wípé kò ń lè gba àwọn èèyàn 12 tó wà lọ́gbà àjọ DSS, kò ń lè gbà wọ́n sílẹ̀. Ó ní ṣùgbọ́n ọ̀tọ̀ ní nǹkan tó ń bá nígbà tó ń délé ẹjọ́ bó ṣe ń lọ. Ṣẹ́yìn títí gbọ́ àbẹ́ẹ̀ tí ì gbọ́ ẹ lórí ọ̀rọ̀ ti Hushpuppi pẹ̀lú ti Abba Kyari? Àwọn investigative team tí IGP tí wọ́n gbé kalẹ̀, ìyẹn àwọn tí wọ́n ní kán ṣèwádìí lórí ìwà tí Abba Kyari wù, wọ́n láwọn ti ṣèwádìí àwọn. Kí wá ló ṣẹlẹ̀ lẹ́yìn ìwádìí? Gbogbo ẹ̀ ní máa já sí yín létí lórí bó ṣe ń lọ. Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo àgbáńlá ayé, I know you are wonderful people. We really thank you. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ wà pẹ̀lú wa ní gbogbo ìgbà. A dúpẹ́ pẹ̀lú gbogbo àwọn videos wa torí ìfẹ́ tẹ́ ẹ ní sí wa ni. Tẹ́ ẹ bá máa nífẹ̀ẹ́ wa, tó bá pẹ́ ẹ nífẹ̀ẹ́ wa ni, ẹ ní máa wo videos wa. Ẹ má gbàgbé, tó bá jẹ́ pé gbà ọkọ̀ tí ń rè tẹ́ ń wo fídíò yìí, ẹ tẹ subscribe button, bákan náà notification button, ó wà very very important kẹ́ ẹ tẹ̀ torí àwọn future videos tá a máa release. Ẹ jẹ́ n sáré lọ síbi tó kàn lónìí lórí ọ̀rọ̀ ti àwọn èèyàn 12 táwọn àjọ DSS tí wọ́n mú nílé olóyè Sunday Ìgbòho. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nínú àwọn update kan tí mo ti fún wa sẹ́yìn sẹ́yìn, wọ́n ní pé nípa ọ̀rọ̀ àwọn tí ó máa jẹ́ surety wọn, òun ló kọ́kọ́ dá wàhálà lẹ̀. Ṣùgbọ́n lónìí olónìí yìí, láàárọ̀ òní, agbẹjọ́rò wọn Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ó lóun dé ilé ẹjọ́, ìyẹn High Court nílùú Àbújá, ìyẹn ní bail office tó wà ńbẹ̀. Ó nígbà tó ń débẹ̀, ó nítorí pé gbogbo bail conditions tán fáwọn, gbogbo ẹ̀ làwọn ti meet up pẹ̀lú. Ó ní kódà gbogbo àwọn letters tí wọ́n kọ sí gbogbo tí wọ́n kọ sí offices àwọn tí wọ́n jẹ́ surety wọn, wọ́n ní gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ti dá padà, wípé gbogbo bail conditions tí wọ́n fún àwọn èèyàn wọ̀nyí làwọn ti meet up. Ó ní ṣùgbọ́n nígbà tó ń dé bail office lénìí, ó lọ́tọ̀ ní nǹkan tó ń bá. Ó ní ẹni tó jẹ́ deputy registrar bail office, ó ló ti sign document yẹn, ó ti kọ memo wípé à tòótọ́ ni arákùnrin Ọlájẹ́ngbèsì ó ti meet up bail conditions fún gbogbo àwọn méjèèjìlá tó jẹ́ agbẹjọ́rò wọn. Ó ní ṣùgbọ́n nígbà tó máa yá náà bá sọ fún wípé à adájọ́ tó máa sign complete stuff tí wọ́n fi fà àwọn èèyàn yìí sílẹ̀, ó ládájọ́ ti travel, adájọ́ ti lọ sókè òkun. Ó ló yà lẹ́nu, ó ní yà lẹ́nu ló jẹ́. Ó ní wọ́n kàn sáà ń wá gbogbo ọ̀nà láti máa delay case yìí ni. Ó nígbà tó ń dé bẹ́ẹ̀ lónìí, ìyẹn ní bail office nílùú Àbújá, ó ní ìyàlẹ́nu ńlá ló jẹ́. Ó ní wọ́n sọ pé adájọ́ Obiora Egwuatu pé ó lọ sí òkè òkun lọ́hùn, ó lọ sí seminar kan. Ó náà sọ pé títí bí ọ̀sẹ̀ bíi mélòó kan yóò tó dé. Ó nígbà tó ń lọ sí bail office lénìí, ó ní nǹkan tó ń bá pàdé nìyẹn o. Ó nígbà tó ń kúrò nílé tó ń lọ síbẹ̀, gbogbo ohun tó wà lọ́kàn ni pé àwọn ènìyàn wọ̀nyí wọ́n máa lálàáfíà lónìí, wọ́n máa lórí ọ̀fẹ́ lónìí, wọ́n á gba òmìnira lónìí. Ó ní ṣùgbọ́n nígbà tó ń dé bail office, ó ní nǹkan tó ń bá ń bẹ̀ kò sẹ́nu rẹ̀, kò dùn mọ́ òun, torí wípé adájọ́ Obiora Egwuatu tó máa sign document wọn tí wọ́n fi fi wọ́n sílẹ̀ pé ẹ máa lọ láyọ̀ àtàláfíà, ó náà sọ pé kò sí nílé. Ó wá jẹ́ nǹkan tó jẹ́ pé agbẹjọ́rò Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tó jẹ́ pé ó dùn ún púpọ̀. Bákan náà, ibi tọ́rọ̀ yẹn, ibi tó dé dúró nìyẹn. Èmi ní kí n já yín sí ni lórí bó ṣe ń lọ. Àràbà náà lẹ́ ń wò. Ṣẹ́yìn tó ti gbọ́ àbẹ́ ẹ̀ tó ti gbọ́ latest update lórí ti Abba Kyari? Ẹ tẹ́ ẹ̀ bá gbàgbé, ìyá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn IGP, ó gbé àwọn ìgbìmọ̀ ẹlẹ́nu mẹ́rin kan kalẹ̀. Ó ní pé kán múra, kán ṣèwádìí pé ṣé tòótọ́ ẹ ní Abba Kyari ló gbẹ̀gún jẹ, ló gba bribe lọ́wọ́ Hushpuppi. Àwọn ìgbìmọ̀ tó gbé kalẹ̀, wọ́n ní wọ́n ti ṣe kíni lánàá òde yìí, wọ́n ní wọ́n ti gbogbo findings wọn, gbogbo àwọn investigation tí wọ́n ṣe, wọ́n ní wọ́n ti compile ẹ̀ papọ̀. Kódà ẹnìkan tán ní ohun tí Sahara Reporters tó sọ, ó ní nǹkan tó wà nínú ìwé tí wọ́n kọ, nínú gbogbo investigation tí wọ́n ṣe, ó ló dàbí pé kò fẹ́ẹ̀ fi gbogbo ara ṣẹnu rí fún Abba Kyari o. Ó ní ṣùgbọ́n òun ò ní sọ, ó ní kò kàn, ó ní tó bá yá, àwọn tí wọ́n jẹ́ ọ̀gá àwọn ọlọ́pàá wọ́n ó gbé ìgbésẹ̀ tó bá wù wọ́n. Bó ṣe ń lọ náà nìyẹn. Èmi ní kí n sáré já yín sí ni lórí Àràbà Tẹlifíṣàn. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, ó dàbọ̀, ó dìgbà kan náà, bye bye.
Àràbà.
TV, ojú wa tó lé, ojú wa tó kó.